Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Gbogbo ògo, gbogbo ọlá, gbogbo èyìn fún Kábíyèsí Elédùmarè. Ìbà ẹ o, ọba àjíkí, ọba àjígẹ̀, ọba tó jẹ́ kí ọjọ́ òní kó tún ṣeé ṣe fún gbogbo wa láti rí mi àti láti wò mí. Ìbà ẹ lẹ́ẹ̀kan sí i. Eléyìí ni Adéjọkẹ́ fi kàyín káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lọ́jọ́ ti tòní. Àdúpẹ́ ìpè kò tí ì jẹ́ kó kájá ìfaradà gẹ́gẹ́ bí n ta máa ń gbà ládùúrà ìpè Olúwa, ẹni tó máa ṣàánú mi máa rán sí mi. Mo tún gbà ládùúrà lónìí pé ẹni tó máa ṣàánú èmi àti ẹ̀yin, Ọlọ́ọ̀bẹ Elédùmarè á rán sí wa. Ṣùgbọ́n káwa náà rí dájú pé a ní nǹkan kan tá à ń ṣe o. Kì í ṣe pé ká sùn sí orí bẹ́ẹ̀dì tàbí ká jókòó sínú yàrá ká mọ retí pé kálàánú wọlé tọ̀ wá wá. Wọ́n ní ò ṣági lọ́gbẹ́, ò ta ọ̀pẹ lọ́fà, wá ní wá gbẹ́ dídí ọ̀pẹ, wá gbẹ́nu sókè báyìí pé kẹ́ni mo mọ̀ ọ́rọ́ sí ẹ lẹ́nu. Àà, kí ló dé? Èyí náà gbọ́dọ̀ ní nǹkan tí ẹ̀ ń ṣe ni. Tọ́lọ́ ní pé iṣẹ́ ọwọ́ báyìí òun ni òun yóò bùkún fún. Ìgbàgbọ́ tí ò bá níṣẹ́, wọn ní òkú ni. Mo dúpẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí àtèmi gan mo níṣẹ́. Ká máa gbàdúrà fún ìbùkún Ọlọ́run lórí iṣẹ́ yìí náà ni. Mo wá ń gbà ládùúrà kẹ́ni tó bá ní pé ìbùkún Ọlọ́run ò ní bá iṣẹ́ títí wa. Ọlọ́run, irú agbára tó lò láti gba ọmọ Ísírẹ́lì jáde ní ilẹ̀ Íjíbítì tó lò lórí Fáráò, kọ́lọ̀ bàbá lò lé wọn lórí. Ẹ ti wòlíì mo tún gbé wọlé lónìí ọjọ́ Jímọ̀, ọjọ́ alálùbáríkà, ọjọ́ pàtàkì, ọjọ́ tó lápẹẹrẹ nínú ayé mi àti ẹ̀yin, nítorí pé iṣẹ́ ọwọ́ Ọlọ́run ọjọ́ kẹfà ní èmi pẹ̀lú yín ṣe. Ìní náà sì ní kíni, ìní náà lọ́jọ́ kẹfà nígbà tí Ọlọ́run ṣe ìṣẹ̀dá ayé àti ọ̀run. Pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba, ìbùkún ire tó sún fún wa ní Genesis chapter 1 verse 28, ó máa mọ́ gbogbo wa lórí pátápátá. Kí wọ́n tẹ̀síwájú gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ká Ṣàlàyé. Mo kó wá ní bíbà ní ìtò pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n kí n tó máa ṣe lábala lábala, ẹ jẹ́ kí n kọ́kọ́ gbẹ́ ilé ìwọlé pé bí oríire ṣe ń kan gbogbo wọn lọ́wọ́lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ náà ló ṣe máa kan gbogbo wa. Àwọn àwọn wo ni àtọ́yàn sípò commissioners láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan? Wọ́n ti di pé wọ́n ti ṣèbúra fún wọn. Ìpínlẹ̀ Èkó ṣèbúra, Ọ̀yọ́ ṣèbúra, bóyá jẹ́ pé Èkìtì ti ṣe tiẹ̀ sẹ́yìn, Ọ̀ṣun ti ṣe ti tiẹ̀ náà sẹ́yìn. Àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan náà ti ń ṣèbúra fáwọn kọmíṣánná wọn. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àgbàládùúrà pé gbọ́n tọ́yàn sípò wọn á mú iṣẹ́ náà lọ́kùnkúndùn. Ẹ̀yin ẹbí, ẹ̀yin ará, ẹ mọ́ sọ ipò kọmíṣánná tán yẹ èèyàn yín sí, ẹ mọ́ sọ di pé ah, àǹfààní tó fáwọn náà báyìí, national cake agbọ́dọ̀ mọ bùlá ni. Ẹ̀yin kọmíṣánná náà ṣe nǹkan tí ó jẹ́ pé ó máa jẹ́ nǹkan máyédẹrùn fún gbogbo aráàlú, kò ní jẹ́ fún titi yín nìkan àbẹ́yìn àtìyàwó àtọmọ yín nìkan. Ẹ ṣe nǹkan tó jẹ́ pé ó máa wúlò fún gbogbo aráàlú pátápátá. Ìyẹn ni mo ní ká ṣíra wa létí lórí ètò báyìí. Mo wá dúpẹ́ lọ́gbọ̀n ẹ̀yin lólùfẹ́ mi pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà àti lókè òkun. Mo rí àtẹ̀jíṣẹ́ gbogbo tẹ́ ẹ fi ń ṣọwọ́. Ọlọ́run lọ́bẹ̀ Elédùmarè nìkan ló máa san gbogbo wa lẹ́san ohun tó dára. Àwa náà gbìyànjú ní ọ̀dọ̀ tiwa ń bí láti rí i pé à ń jẹ́ kẹ́ máa jẹ̀gbádùn gbogbo ètò tó wá sí ojú ìwòran yín ní Kaftan Television Yorùbá lórí ètò Ká Ṣàlàyé. A gbìyànjú pé gbogbo tẹ́ ń béèrè fún, Ọlọ́run bá ràn wá lọ́wọ́ láti jẹ́ ká mú iṣẹ́ gẹ́gẹ́ bí èèyàn lẹ́ran ara. Ọlọ́run máa jẹ́ kó ṣeé ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí èèyàn lẹ́ran ara. Ẹ máa gbàgbé òpin ọ̀sẹ̀ láwa yìí ó pé gbárí dájú pé a gbàdúrà, a lọ ilé ìjọsìn, a gbàdúrà, ẹ mọ gbàdúrà fún Nàìjíríà. Gẹ́gẹ́ bí Wáídì ṣe sọ láàárọ̀ yìí, ó ń bá èèyàn kan sọ̀rọ̀ lórí àwọn ilé, ó ń bá ẹ̀gbọ́n wọn kan sọ̀rọ̀, wọ́n wá ní àdúrà ní ká máa gbà fún Nàìjíríà pé God bless Nàìjíríà. Bẹ́ẹ̀ ni gbogbo apátápátá God bless Nigeria ni. Ẹ bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ bá má sí lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀rọ̀ tá a máa sábà ti ní pé, "Ah, God, I thank you, Olúwa mo dúpẹ́ tó mi jí sí ilẹ̀ alààyè lónìí. God bless Nigeria." Kí Ọlọ́run kó bùkún orílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni yóò sì ṣe rí. Mo wá yà gbàrà lọ́sọ́dọ̀ àwọn èèyàn mi nílùú Ìbàdàn. Wọ́n ní pé àní dààmú láṣọ Ọlọ́run Elédùmarè, àní dààmú o, àní dààmú. Gẹ́ẹ̀ni gẹ́gẹ́ bí àwọn èèyàn wa ní ìlú Ìbàdàn ṣe mọ̀ sọ ni, àní dààmú, yóò rọrùn, ìrọ̀rùn náà ni ó sì bá dé. Ara kan tí mo sọ pé àní dààmú, ó náà ni ọ̀rọ̀ tí ìlú Oǹdó tí mo kọ́kọ́ lọ báyìí, ibẹ̀ mo kọ́kọ́ yà sí ní pàràpàrà báyìí. Gómìnà Akérédolú dá alákòóso nípa ìròyìn Ayédàtiwà dúró. Mo ní pé àní dààmú, ara àdààmú tá à ń gbà ládùúrà náà ni pé náà lélẹ̀, torí ó ní tá bá gbàyàn síṣẹ́, ó yẹ kí, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ iṣẹ́ ìjọba, ó yẹ ká rí dájú pé a ṣe ohun tó yẹ ká ṣe, kí ẹ̀rí ọkàn kó jẹ́ wa pé a ṣe ní báṣubàṣu. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, ní lẹ́yìn ìgbà tí bàbá wa Akérédolú tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà lẹ́yìn tí wọ́n dé láti bí wọ́n ti lọ gba ìtọ́jú ní orílẹ̀-èdè Germany náà, ti ní pé ní báyìí báyìí o, gbogbo àwọn oníròyìn kan ní ẹ̀ka iléeṣẹ́ ìjọba tó ń bá ìjọba, tó ń bá gómìnà ṣiṣẹ́ papọ̀ àti tó ń bá deputy igbákejì wọn ṣiṣẹ́ papọ̀, ìpè gbogbo nǹkan lọ rọ́kúnlé rọ́kúnlé, kí wọ́n ṣe pé wọ́n sack wọn pé ẹ̀ níṣẹ́ ṣe mọ́ rárá. Àwọn kan wọ́n ní kan lọ rọ́kúnlé pátápátá, àwọn kan sì rèé, wọ́n dá wọn padà sí mínísítírì tí wọ́n wà, wọ́n ní kí wọ́n lọ máa ṣiṣẹ́ láti ibẹ̀. Gbogbo ibi tó bá yẹ kó máa ṣiṣẹ́, kó máa ṣiṣẹ́ láti ibẹ̀, kó mọ̀ kọ́wọ́ rìn bá wọn rìn papọ̀ mọ́. Wọ́n wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ wọn pé gbogbo àwọn tí ó yẹ tó níròyìn tó máa tẹ̀lé igbákejì gómìnà, kí Ministry of Information kó máa fi ṣọwọ́ ní ọwọ́ tá a wà ní sàásà yìí. Kò sí ààyè pé deputy governors press crew, kò sí yẹn mọ́. Àwọn ní gbogbo àwọn tí wọ́n sì tún wá dá dúró tó ń kọ́wọ́rìn pẹ̀lú gómìnà ni pé lọ́wọ́ yìí kan kó gbogbo ohun tó jẹ́ ohun tó fi ń ṣiṣẹ́, bóyá pass ni, bóyá accredited paper ni, ohunkóhun tó bá yẹ kán lọ kó létà ní lọ́wọ́ ẹni tó jẹ́ permanent secretary, ní permanent secretary, lọ kó gbogbo ẹ̀ sí lọ́wọ́. Gbogbo property ìjọba èyí tó bá wà ní ọwọ́ wọn, kán lọ kó fún acting permanent secretary ní ọ́fíìsì deputy governor, ní ọ́fíìsì igbákejì gómìnà, kán lọ kó sí wọn lọ́wọ́. Ọ̀rọ̀ yìí tẹnu ẹni tó jẹ́ olóyè pàtàkì yẹn, chief press secretary gómìnà, Ọ̀gbẹ́ni Richard Ọlátúndé. Àwọn náà fi ọ̀rọ̀ yìí tó àwọn oníròyìn létí. Yàtọ̀ síyẹn, wọ́n dárúkọ gbogbo àwọn tí wọ́n ní kí wọ́n kúrò ní ọ̀rọ̀ àyàfọ́tò pẹ̀lú gómìnà, àyàfọ́tò fún gómìnà, pé kán lọ kán náà kúrò ńbẹ̀. New media, gbogbo wọn bẹ́ẹ̀ ṣáṣá pọ̀. Àkókò gbà àbáníká máa dárúkọ wọn ní ẹlọ́yọ̀ kọ̀ọ̀kan lọ. Ṣùgbọ́n nígbà tí ìgbésẹ̀ yìí wáyé, àwọn kan sọ wípé wọ́n ní ìdí tí gómìnà Akérédolú fi dá wọn dúró kò ní ṣaláì má ní ṣe pẹ̀lú àwọn orí àgbò méjì tí àwọn oníròyìn tí wọ́n dà pé wọ́n fi ọgbọ́gbọ́n fi orí wọn gbárí ní àkókò gbà tí wọ́n ń gba ìtọ́jú ní òkè òkun ní orílẹ̀-èdè Germany lọ́hùn. Nígbà tọ́rọ̀ sì tó wá ṣẹlẹ̀, awuyewuye tí ń lọ lọ́tún lọ́sì yí pé pẹ̀lú ìgbésẹ̀ yá 2024 tó máa dìbò gómìnà ní ìpínlẹ̀ Ondo, ó ṣeé ṣe kí ẹgbẹ́ òṣèlú APC kí wọ́n pàdánù àǹfààní tí wọ́n rí ní ìpínlẹ̀ náà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó tẹnu ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ondo, ìyẹn Mr. Adé Adétìmẹ́yìn, ó ní fàbàdà, ẹ wò ó, ẹ kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà, èyí tẹ́ ẹ sọ yẹn kò ní ṣe pẹ̀lú nǹkan tí ó ń ṣẹlẹ̀, wípé wọ́n gbà wọ́n síṣẹ́ ní political appointment ni. Tó bá ṣe pé ó yẹ kán padà sí ibi tí wọ́n wà. Ẹlòmíà tún bẹ̀rẹ̀, kì í ṣe pé dandan dandan tẹ́ bá ti gbà síbẹ̀, kì í ṣe oyè ọba ìlú tó yẹ pé ó dìgbà tán bá jáde láyé kan tó fi sílẹ̀. Wọ́n lọ́rọ̀ rí bẹ́ẹ̀ o, wípé wọ́n lè nìkan lọ kán tó gba ẹlòmíì síbẹ̀, dandan kan ni kí wọ́n jókòó síbẹ̀ títí láéláé. Ó dáa, ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, ẹ ní ó di ijọ́ gbangba wálé àtàn bá bọ́ sí gbòòrò kan tó mọ ohun tí ó ń ṣẹlẹ̀. Ṣe ti rí pàdúrà tí mo gbà sọ pé nǹkan wọ́n ṣe ń ṣe ìbúra fáwọn kan.
Làwọn kan ní kán lọ jókòó. Bó ṣe pé àwọn tán ní kán lọ jókòó, kì í ṣe pé wọ́n dá wọn dúró, ṣùgbọ́n mo ráǹfààní pé àwọn tẹ̀lé gọ́vnà jáde, èmi mo ya fọ́tò fún gómìnà, mo tẹ̀lé deputy governor jáde. Ẹlòmíì gan, pàápàá jùlọ ẹ̀yin ọkùnrin tẹ́ ń ṣẹ́ pẹ̀lú wọn, ẹlòmíì báyìí á tún ti dáràn míì. Ẹ mo rọ̀ràn tó máa ń dá yẹn, mi ì fẹ́ sọ púpọ̀. Ẹni Friday a lè sọ àwọn nǹkan kan, ṣùgbọ́n á tún ti dáràn míì tí ò yẹ kán dá. Oyè yín lọ́rí pé àwọn bá deputy governor ṣiṣẹ́, àwọn bá governor ṣiṣẹ́. Ẹ ó dára náà. Nípínlẹ̀ Èkó, mo sáré wá sí ìpínlẹ̀ Èkó kí wọ́n jábọ̀ ti ìpínlẹ̀ Èkó fún wa ní wàràǹṣeṣà. Nípínlẹ̀ Èkó, wọ́n ti ṣèbúra fún àwọn kọmíṣánná bíi mélòó náà, ọmọ pọ̀ rẹpẹtẹ. Kọmíṣánná bíi 37, kọmíṣánná 37, 37 ní gómìnà Sanwó-Olú ló ṣe ìbúra fún. Olẹ́lẹ́ka òjọ̀ kan náà ṣàṣe ẹni gbogbo wọn ṣàjẹ́ 29 ọkùnrin, 29, 29 ọkùnrin, tí obìnrin sì jẹ́ 18 nínú wọn. Lára àwọn tí wọ́n padà wá sí láti wá bá gómìnà ṣiṣẹ́ ní sáà yìí, mélòó nínú wọn ni ó ti bá wọn ṣiṣẹ́ papọ̀ sẹ́yìn? Ẹ jẹ́ kí n wò ó ná. 18 ló padà. Ó dáa náà, 18 ló padà. Ó dà mọ́ gbèsè ra wọn ni o. Ní ti sáà yìí, 29 ni àwọn tí wọ́n ẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wọn lọ́kùnrin àti lóbìnrin, tí 18 ó padà, wọ́n ti bá wọn ṣiṣẹ́ ní sáà tàkọ́kọ́. 18 ti bá Sanwó-Olú ṣiṣẹ́ ní sáà tàkọ́kọ́, ìyẹn ní ọdún 4 àkọ́kọ́. Ṣùgbọ́n nígbà tí wọ́n padà dé yìí, wọ́n wá fi àwọn 29 kún wọn. Nínú 29, àwọn mínísítà, àwọn kọmíṣánná tí bàbá wa yàn sí tó máa bá wọn ṣiṣẹ́, wọ́n kó wọn pọ̀ pé àwọn olóṣèlú wà nù wọn, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ technocrats ó darapọ̀ mọ́ wọn. Èyí olóṣèlú náà sọ pé ẹ̀kọ́ṣẹ́mọṣẹ́ ó dà. Ìyẹn dìgbà tí a bá bọ́ sí ojú ọ̀gbagadè lámọ̀ bóyá ẹ̀kọ́ṣẹ́mọṣẹ́ abẹ́ ẹ̀kọ́ṣẹ́mọṣẹ́. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, gbogbo ohun tá à ń sọ yìí ó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ìlú, pàápàá jùlọ bí gómìnà ṣe sọ, ó ní kí oníkálukú kó rí dájú pé àwọn mú iṣẹ́ àwọn ní ọ̀kúnkúndùn, wọ́n sì ṣiṣẹ́ dójú àmì fún ìdàgbàsókè ìpínlẹ̀ Èkó ní ètò jẹ gbogbo wa pátápátá lógún. Àwọn àtẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn pé ó dàbí pé ẹnikẹ́ni tí kò bá ṣiṣẹ́ ẹ̀ dojúdojú, ààyè pọ̀, wọ́n kàn júwèé lé fẹ́lòmíì ni, wọ́n sì gbẹ lòmíì wọlé síbẹ̀. Ẹ lára àwọn tó padà ní láti bá gómìnà ṣiṣẹ́ ní sáà kejì, Commissioner for Health, wọ́n padà. Commissioner for Information, ọ̀gá mi Tuale, àwọn náà padà ní alẹ́ kejì láti bá gómìnà ṣiṣẹ́. Ẹ jẹ́ kí n wá lọ sí ti ọ̀rọ̀ ètò tó wá tẹ̀lé báyìí o. Kí ló tẹ̀lé? Akí kábíyèsí wa Ọba Adédọ̀tun Gbádébọ̀, ẹ̀yẹn ni Aláké ti ìlú Ẹ̀gbá, kú ayọ̀ ọjọ́ ìbí wọn. Bẹ́ẹ̀ ni, Gbádébọ̀ bàbá wa nìyẹn, kábíyèsí wa, paramount ruler ti Ẹ̀gbáland. Wọ́n ṣọjọ́ ìbí wọn. Máa ń sọ kíní kan, wọ́n ní pé ṣẹ́ra àwa tí wọ́n bí nínú oṣù September, a máa láàmìlàkà ni. Tí bá ní kí n bẹ̀rẹ̀ sí ń kà báyìí, igbákejì ààrẹ wa Shettima, September 2nd ní títí wọn. Akinmi ọ̀wọ́n, September 5. Pásítọ̀ wa kan náà, àwọn náà September 9. Èmi tẹ́ ń wò yìí, September tèmi lẹ́yìn ẹ̀, ó sì máa wọ́n bá ti gbẹnu lé ìparí ẹ̀. Ṣé wá èmi àti èèyàn kan láwájọ ṣẹ́ ọjọ́ òbí tálẹ́ni náà, deputy governor, igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkìtì. Ọjọ́ kan náà lọ́jọ́ òbí èmi pẹ̀lú wọn. Ṣe rí pé àwọn tó bí nínú oṣù September alàmìlaka ni. Babangida náà, ìgbà ara Babangida ò ń ṣe, àbí ṣé September? Mi ti rántí, ó dàbí September àbọ̀ August Babangida. Ó dà ẹtọ́ àmọ́ tó pàtàkì tó tún bí ní inú oṣù yìí náà tá a tún sọ, bàbá wa náà ni kábíyèsí aláyélúwà ọba Ọ̀ṣìlẹ̀, Ọ̀ṣìlẹ̀ kọ́, Aláké tìlú Ẹ̀gbá, ẹ mọ̀ bínú, ní ọjọ́ ìbí títí wọn on the 14 ní títí wọn, September 14 ní ọjọ́ ìbí títí wọn. Láti iléeṣẹ́ Kaftan Television lórí ètò Ká Sálàyé ní gbogbo wa, torí èmi náà September ní mí, ní apanupọ̀ lákì kábíyèsí ọba Adédọ̀tun Gbádébọ̀ Ọ̀ṣìlẹ̀ ti ìlú Ẹ̀gbá. Gẹ́gẹ́ bí ààrẹ Aṣíwájú Ahmed tó ṣe ń kí wọn, tí Dàpọ̀ Abíọ́dún náà tó ń kí wọn, làwa náà ń kí wọn. Olórí wa Bámbàm, ọmọọba Adéwọlé Adébáyọ̀ ọ̀nà sọ pé happy birthday to you, sir. Ìgbà ọdún ọdún kan ni wọ́n ní ìrùkẹ̀rẹ̀ á di òkìní ní ọwọ́ yín, ẹ kó wa jẹ pẹ́pẹ́pẹ́pẹ́ láṣẹ Elédùmarè. Ẹ jẹ́ kí n délé agbára, tí n bá padà dé, Ká Sálàyé ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ́ lọ́dẹ̀. Ẹ mọ̀ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀ mọ́ wa àti kíkábíyèsí wa o, Adédọ̀tun Gbádébọ̀, ẹ̀yìn ẹ̀tì Aláké ìlú Ẹ̀gbá, yípe wọn kú ayọ̀ ayẹyẹ ọjọ́ ìbí wọn ètí àṣe ní kò pẹ́ kò pẹ́ yìí. Gbogbo àti ránṣẹ́ ìkíni sí wọn, ti fi ṣẹ́ yín jẹ́, bàbá náà ti gbọ́. Bẹ́ẹ̀ ni ẹ máa jẹ́ ká gbàgbé ẹ pé ẹnìkan kó sọ fẹ́nìkan Ká Sálàyé ti bọ́ sí orí afẹ́fẹ́. Ẹ darapọ̀ mọ́ wa lórí àwọn ẹ̀rọ alátagbà wa pátápátá, nítorí ìgbà tí a bá ti parí ètò, tó bá yẹ pé ẹ̀yin ẹ̀ṣẹ̀ ń wọlé ni, ẹgbẹ́ ọjọ́ òun náà máa ń ṣe kínní iná, ẹ lọ sórí ẹ̀rọ alátagbà wa, á wà lórí YouTube. Tẹ́ bá lọ sí Kaftan Television, Kaftan TV, tó bá yẹ pé Ká Sálàyé lẹ fẹ́ wò, #KáSàlàyé, gbogbo ẹ̀ báyìí tá a ti ṣe sẹ́yìn lè máa rí ní kétékété. Ẹ jẹ́ kí wọ́n tẹ̀síwájú. Ìpínlẹ̀ Èkó náà mo ṣì wà, mí tí ì kúrò. Mo ní kí n fiṣẹ́ ti Ilé Ìgbìmọ̀ Aṣòfin jẹ́ o, Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ Èkó, látàrí kíni? Ẹ jẹ́ kó kà kórè wọn ni Lamata wọ́gà o, látàrí bí kò ṣe ṣàmúlò èdè Yorùbá fún ìkéde inú reluwé wọn. Tẹ́ ẹ bá gbàgbé, àṣẹ̀ṣẹ̀ ṣíṣọ lójú reluwé wa kan tó ń ná Mile 2 sí orílẹ̀ sí Marina, mm ní Marina to Mile 2. Wọ́n bá wò ó pé ọmọ pé báyọ̀ bá ṣe ń wọlé, wọ́n ṣe máa jókòó, ohun tó bá máa ṣe, ibi tó máa dàdọ̀tí sí, ibi tó máa gbogbo nǹkan báyìí, gbogbo ẹmọ àwọn ìkéde téèyàn sanwó fún tó yẹ kán sọ fún yàn nínú reluwé ní Lamata yẹn, Lagos State House of Assembly, wọ́n yẹ sọ nìyẹn o. Wọ́n ló mọ̀ gbé ìwé jẹranjẹran ló pe Lagos Metropolitan Area Transport Authority ìpè kí wọ́n farahàn níwájú àwọn báyìí báyìí, kí wọ́n wá ṣàlàyé n tó fà á tó fi di pé wọ́n yọ èdè Yorùbá kúrò nínú èdè tó yẹ kán máa fi tọ́ka, ṣàpèjúwe, sọ̀rọ̀ láwọn ènìyàn lọ́yẹ̀ nípa bí wọ́n ṣe ṣàmúlò reluwé. Ṣẹfàfẹ́rí wọn bá wí ni nígbà tó di ilé-ìgbìmọ̀ aṣòfin gan fúnra rẹ̀, ní gbogbo ọjọ́ Thursday báyìí, Yorùbá náà máa fi ń ṣe ìjókòó ilé-ìgbìmọ̀ aṣòfin nípínlẹ̀ Èkó. Tẹ́ bá débẹ̀, kò sóyìnbó fìtìfìtì kankan, Yorùbá ni. Èyí tí ò bá gbọ́ Yorùbá tó bá lọ bẹ̀, á jẹ́ pé ó wà ní Ọ̀yọ́ nìyẹn, àbí tí ó sì lè sọ Yorùbá, ayé akáwọ́ gbóná máa wò wọ́n. Wọ́n nítorí tí à ń fi ṣe léyìí ni pé láti ọdún 2017 ni àwọn ti gbé òfin kan jáde pé Yorùbá, èdè Yorùbá ní ilé ẹ̀kọ́ wa, ó di dandan kí wọ́n máa ṣe, kí wọ́n sì mọ̀ ká, kí wọ́n sì mọ̀ yege, kí wọ́n kẹ́kọ̀ọ́ yege lórí ẹ̀. Bẹ́ẹ̀ díẹ̀ lélẹ̀ tó yẹ pé àwọn náà fi ń ṣe ètò wọn, ìjókòó wọn, ìjíròrò wọn ní ẹ̀ẹ̀kan nínú ọ̀sẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin. Àwa ni tó wá fà á táwọn fi wá di pé àwọn wá ru ọwọ́ báyìí kan wá ṣàlàyé bóyá fẹ́ yọ èdè Yorùbá kúrò ní ìpínlẹ̀ Èkó ni, àbọ̀ ń gbìyànjú láti sọ wípé Èkó is no man's land, pé gbogbo wa la ní Èkó. Kò rí bẹ́ẹ̀ o. Àbí tó sì ń gbìyànjú láti sọ ní pé Yorùbá kọ́ ló ní Èkó, èdè Gẹ̀ẹ́sì ló lè kó, àbí èdè Ìgbò ní àbáwúsá. Ẹ àwọn àmọ̀ ìtàn fẹ́ sọ tán bá débẹ̀, wọ́n á lọ ṣàlàyé. Èmi kọ́ ni máa bá wọn ṣàlàyé yẹn. Nígbà ó dìgbà tán bá dé Ilé Ìgbìmọ̀ Aṣòfin lọ́hùn náà ti máa lọ ṣàlàyé ara wọn. Ẹ jẹ́ kí wọ́n tẹ̀síwájú nípa ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀. Ó jẹ́ nǹkan tó yẹ pé ó dàbí kò síbi tí ọ̀rọ̀ yìí ò sí. Ẹ jẹ́ kí wọ́n sọ àkórí ẹ̀ fún yín náà. Wọ́n ní ayédèrú kọmíṣánná ọlọ́pàá tí ní ọtí ló pa òun tí òun fi lọ sí àwọn ọ̀daràn sílẹ̀. Kọmíṣánná ọlọ́pàá, ẹ máa pẹ́rù kọmíṣánná ọlọ́pàá wo lọ ti pa débi pé ó lọ ní pé kán ṣí àwọn ọ̀daràn sílẹ̀? Ó dáná, kọmíṣánná ọlọ́pàá ayédèrú ni eléyìí, ayédèrú ni. Ẹ jẹ́ ká wá gbé bí ìtàn náà ṣe sọ. Wọ́n ní ọ̀gbẹ́ni tí orúkọ rẹ̀ jẹ́ Nwagu Emmanuel ló ń fira ẹ̀ hàn gẹ́gẹ́ bí kọmíṣánná ọlọ́pàá Tó sì ń ṣe bó ṣe wù káàkiri ní gbogbo ibi tí ó bá lọ. Gbogbo tó bá wù ló ń sọ níbi tó bá lọ pé òun jẹ́ gẹ́gẹ́ bí kọmíṣánná ọlọ́pàá. Ṣùgbọ́n gbà tí ó máa ṣe léyìí tó máa tí ọwọ́ pálábẹ́ máa ségi, ló bá gba ibo Ìkẹjà lọ, ló gba police command ti Ìkẹjà lọ. Ṣàwọn ní pé tí ọrùn bá fẹ́ dùn yàn, torí bá fẹ́ fọyàn, ọrùn ló ti máa ń bẹ̀rẹ̀ ńgbà míì. Ẹ lọ bèrè lọ́wọ́ ẹni tákàndùn mú. Ẹni bá èdìyẹ bá dì í, ló bá gba Lagos State Police Command tó wà ní Ìkẹjà lọ, ló bá na ọ̀pá, ló nà ọ̀sẹ̀. Ó tiẹ̀ kọ́kọ́ ti jẹ gẹ́gẹ́ bí ìròyìn wọn, ló ti jẹ àwọn ọlọ́pàá tó wà ńbẹ̀. Wọ́n ti ṣe sàn, wọ́n ṣe kinní kan, wọ́n ti ń bẹ́rí ọ̀gá àwọn lóde kinní kan. Kọmíṣánná pé òun wá dé báyìí, wọ́n tún mú kinní wọ́kìtọ̀kì ẹ̀ dání báyìí. Ó yá, ìwọ, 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 lọ sí lágbájá yẹn tó wà nù àtìmọ́lé. Ẹgbọ́, ṣé kọmíṣánná ọlọ́pàá tiẹ̀ lè gbérù gbèsè bẹ́ẹ̀? Bóyá kò kàn kò ró débẹ̀ ipe kọmíṣánná ọlọ́pàá ò lè dédé wọ, bóyá jẹ́ CP tó kò lè dédé, IG gan kò lè dédé wọ bìkan lọ kó ní ó yẹ lọ sí wọn lẹ́ẹ̀kan dá wọn lẹ́ẹ̀kan máa lọlé, torí àwọn náà mọ ọ̀nà tó yẹ kó gbà. Bó ti yẹ pé ilé ẹjọ́ ti ní kẹ́nìyàn máa lọ ilé ẹ̀ láyọ̀ àtàlàáfíà, ó máa ní ọ̀nà tó máa tọ̀, ìlànà tó máa tọ̀, tó máa tẹ̀lé. Kì í ṣe kókò débẹ̀ kó ẹ̀ ẹ jáde, kì í ṣe bẹ́ẹ̀. Lọ́ bá wò pé ẹ ṣé ọ̀gbẹ́ni mọ tó ń sọ báyìí nítorí Ọlọ́run. Lọ́ bá béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ẹ̀, ló bá di pé ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí ń ha lẹ́nu, ọ̀rọ̀ bá ń ha lẹ́yìn, ló bá di eegun ẹran lọ́nà fún ẹ̀. Ọ̀gbẹ́ni Emmanuel Nwangwe, ó jẹ́ ọmọ ọdún 62, 62, òun ni Emmanuel yìí, ọ̀gbẹ́ni yẹn lọ́wọ́ pálábẹ́ ẹ̀ ségi o. Ṣùgbọ́n kí wá ṣòun nìkan náà ní ọwọ́ tẹ ẹ ní sùúrù. Mo kàn ní pé kí n kọ́ fi tìyẹn ṣáájú, òun ni kì í ṣòun nìkan lọ́wọ́ tẹ o. Ọ̀gbẹ́ni nìkan náà tí orúkọ ẹ̀ jẹ́ Ibrahim Bello, ìyẹn náà ṣe ló lọ rán ẹ̀ ń rà á ní aṣọ tán lọ́ọ̀yà máa ń wọ̀ ẹ̀ àti kíní wíìgì wọn ẹ̀. Òun tiẹ̀ ti máa ń ṣe dáadáa. Á wọlé ẹjọ́ lọ, ǹgan ló lọ, ǹgan ló lọ ń adúlọ́wájú adájọ́ lá máa sọ̀rọ̀, lá máa ṣe ẹ wọ́n gbọ́ àwọn lọ́ọ̀yà náà báwo jẹ́ kan pé ọ̀gbẹ́ni báwo tiẹ̀ ṣe pé nìkan náà bá béèrè béèrè lọ́wọ́ òun náà, lòun náà bá di ló bá fìdí rẹmi. Ṣe pé wá kò sí bó ṣe fẹ́ mọ̀ tó kó tẹ̀ jẹ́ pé ẹ̀ṣẹ̀ parí ní kí ló ń pè ní law school, kó ẹ̀ṣẹ̀ parí ń bẹ̀, ọ̀hún kọ́kọ́ máa tó máa mọ̀ tán báyìí sọ fún ẹ tó máa lè mọ bó ṣe fẹ́ dáhùn. Bóyá àwọn ẹ mọ àwọn àṣàmọ̀ èdè kan tá a máa ń sọ láàrin ara wa, àwọn ẹ̀hẹ́ ti yé yín bí àwọn oníròyìn ń sìn, ẹ má jẹ́ ìjọ gbogbo ẹ̀. Oníkan náà táwọn náà máa ń sọ tó yẹ pé bó o bá kí n ṣara wa kò sí ni wàá gbé gbági, wàá gbé gbági. Bí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá náà ni bóyá ń sọ sí ló bá di kò mọ bóyá dá padà, àbí bí ọmọ tán ní pé fakọ́tì wo ló wà ní yunifásitì tó lóun wà ní Queen Amina, ẹ ti rí ẹgbọ́n gbẹ̀ngbà bóyá bọ́rọ̀ ọ̀gbẹ́ni náà ṣe rí nìyẹn. Mr Bello ló bá ń wò gbá o, lọ́wọ́ rí ọ̀gbẹ́ni bó ló ṣe jẹ́ ká má fọ̀rọ̀ gùn. Ó wà ní àkódò ọlọ́pàá nípínlẹ̀ Èkó, àti kínní àti kejì, Emmanuel àti Bello, wọ́n wà ní àkódò ọlọ́pàá. SP Benjamin Hundeyin náà ti fìdí ẹ̀ múlẹ̀ pé tòótọ́ ni o, ọwọ́ tẹ àwọn ẹni yìí ní tòótọ́, nítorí pé wọ́n fira wọn hàn gẹ́gẹ́ bí CP àti agbẹjọ́rò, tó sì jẹ́ pé irọ́ pọ́nbélé òun ni wọ́n bá ní ìdí ẹ̀. Látàrí ìdí èyí, wọ́n ní kán máa wí tiwọn, kán wá wí tẹnu wọn bóróbóró ní àárá bíi sìnkà, pàápàá jùlọ irú tó lóun agbẹjọ́rò, ayédèrú agbẹjọ́rò tó sì ó ní ìgboyà tó ń dúró tó ń sọ̀rọ̀ níwájú wọn. Ó ní ìkíní, àwọn tó ń bá fún ní ẹjọ́ pé kán bá lọ rojọ́ gbà mí wọn ní àwọn tó ń bá gbéṣẹ́ fún lọ́ọ̀yà pé kó bá ń lọ ṣáà ní kò lọ ṣe appearance fún òun, ó lóun máa ń lọ ibẹ̀ ló ti wá wu òun láti máa ṣe. Bó ló ti ráṣọ àti wíìgì, ó lóun rà á ní. Ó lóun wá ń gé ẹ̀sọ́ ọ́fíìsì òun pé lọ́ọ̀yà tó ń bá gbéṣẹ́ fún tí kò bá ní gown àti wíìgì, òun á gbé fún kó lọ lò ó. Ìyẹn tí lọ́ọ̀yà Yorùbá ní kò gangan kó lọ farahàn ní iwájú adájọ́, kó lọ gbẹ́jọ́ ara ẹ̀rọ ń bẹ̀. Oníbò ṣe máa ń ṣe nìyẹn. Ó ní ID card gbogbo ẹ̀ èyí tó wà ní etí commissioner of police, ayédèrú commissioner of police mò ń sọ ìyẹn, ní ₦2,000 ló tiẹ̀ náà láti gba kínní lọ́wọ́ ASP kan tórúkọ ẹ̀ ń jẹ́ Abba. Òun ló fún un ní Vest ọlọ́pàá, aṣọ ọlọ́pàá tó ń wọ̀ náà, gbogbo nǹkan tó ń lò ṣe pé àwọn tó jẹ́ ọlọ́pàá gangan fúnra ara wọn, owó wọn náà fúnra gbogbo nǹkan tó ń tò mọ́ra. Bóyá bẹ́ẹ̀ náà ṣe bá a tó jáde ẹgbẹ́ ṣáà ní 2,000 ló náà. Ẹ tó bá fẹ́ kálákà gbádùn ìjà rẹ, dákun, ẹ bá táwọ́ síwé ìròyìn kẹ́ lọ wò ó. Oríṣiríṣi nǹkan ló wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó dà pé kò sí nǹkan tí ò sí ayédèrú ẹ̀, kò sí nǹkan náà tí ò sí ayédèrú ẹ̀. Kọ́lọ́ ń gbà wá lọ́wọ́ wọn ni. Tí ètò pẹ̀rẹ̀ ní commissioner of police tó bá halẹ̀ mọ́yàn lójú títì, àbáwọn kó tiẹ̀ sọ pé ní ọjọ́ kan tó ń ṣe kinní kan tó ń fi ẹwò mú òun, bóyá ó yà ètè yọ̀ǹda nǹkan tó béèrè kí àṣírí má bàa tètè tú ńgbà náà lọ́hùn. Ṣùgbọ́n tó bá tí ò bá ń ṣe bẹ́ẹ̀, mọ́rú nǹkan tó ti máa fi irú ayédèrú CP ẹ̀ tó ń lò kiri, ẹ mú nǹkan tó ti máa ti fi ṣe, owó tó ti máa fi gbà lọ́wọ́ àwọn èèyàn. Ńgbà tọwọ́ wá tẹ̀, ó ní kán má bínú. Jọ́ tí ọwọ́ tẹ̀ wọ́n ní police command yìí, òun mu tí yóò ní ọ̀rẹ́ nǹkan ló ní kó ń lọ síbẹ̀, kó ń lọ ṣe nǹkan báyìí, kó ń gbé lọ sọ́dọ̀ commissioner of police. Lòun náà bá gbé sẹ́yìn, náà bá jọ lọ síbẹ̀, lòun náà bá ń tọ́ka, "Hey, get out, get out." Ọ̀gbẹ́ni, bóun tiẹ̀ ṣe jẹ́ tó. Ìyẹn ní ti ọ̀rọ̀ àwọn aláyédèrú òṣàyédèrú. Kọ́lọ̀ ń gbà wá lọ́wọ́ wọn, kọ́lọ̀ ń ṣọ́ wa, kọ́lọ̀ ń ṣàánú fún wa. Ọlọ́ọ̀bẹ Elédùmarè á kú gbà wá. Bá a ṣe rán ayédèrú sójà náà láàrin ti kíni ọlọ́pàá, àtúntì rí CP báyìí ń sìn. Ọlọ́pàá náà ní CP ò mi sọ pé, ṣùgbọ́n mò ń wo ipò tẹ́nìyẹn wà, kéèyàn nígboyà dé ìpele yẹn, ó kù díẹ̀ káàtó. Ẹ tó wá wo ti lọ́ọ̀yà náà. Nígbà tí ẹ máa sọ, ó lóun fẹ́ràn láti máa kàwé, ṣùgbọ́n kádàrá ò ṣe lóore láti jẹ́ agbẹjọ́rò. Àbí ẹ jẹ́ ká dé lágbára tá a bá padà dé, Ká Sálàyé ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lóde. Tó, ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé ní abala ìta wà yìí. Ó dá mi lójú pé àwọn nǹkan wọn ní ráyè, wọn láǹfààní láti wo Ká Sálàyé títí òní yìí lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń fi hàn yìí. Kí ló sì fà á? Òun ni pé irinṣẹ́ amúnáwá dá iṣẹ́ sílẹ̀, ìyẹn National Grid Nigeria apala àbá ó daṣẹ́ sílẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní iná kan dédé sọ gbúgbàm ní ibẹ̀, ó sì di nǹkan tó yẹ pé àwọn ìpínlẹ̀, àwọn apá ibì kan, wọ́n fara gbá ọ̀rọ̀ náà. Ara àwọn ìpínlẹ̀ náà ní Abia, Anambra, Ebonyi, Enugu àti Imo State, ìpínlẹ̀ Imo. Ó dà pé àwọn apá ibì kan náà, mi wàá mọ̀ bóyá òun náà ló fà á tó yẹ pé àwọn ibì kan ní ìpínlẹ̀ Ògùn náà fi níná. Bí àpẹẹrẹ, àlejò mi tó yẹ ká jọ ṣètò lónìí, Comrade Babatunde Jonathan Olúwatósìn, ó dà pé iná yìí, ó dà pé ó ṣe àkóbá ní àwọn apá ibì kan bẹ́ẹ̀, àwọn náà níná ní ibẹ̀. Ṣùgbọ́n tó bá jù bẹ́ẹ̀ lọ, wọ́n ti fi tó wa létí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó tẹnu ẹni tó jẹ́ head of corporate communication ti iná mọ̀nàmọ́ná, ìyẹn Emeka Eze. Ó ní pé àwọn ti wá ojútùú sí i, ní kò pẹ́ kò pẹ́ iná máa bẹ̀rẹ̀ sí ń tàn láwọn agbègbè yìí, nítorí bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀, ó jẹ́ nǹkan tí àwọn ò lérò, ó kàn déédéé dúgbàmù náà ni. Kò sẹ́ni náà tó lérò pé bóyá ìjàmbá lè ṣẹlẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ pé kò gba ẹ̀mí, kò láti ẹ̀mí lọ, kò sì sẹ́ni tí ó ní ìpalára. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ náà, ti sáré sọ́tún sósì, tó sì ti dùn, tó sì ti rí pé wọ́n ṣe àtúnṣe sí i. Wọ́n ní nǹkan táwọn kan ń dúró dè báyìí, ó ní àṣẹ láti National Control Center àwọn tó wà ní Òṣogbo wípé ó yẹ tanná káwọn aráàlú kan máa tanná, kan máa lo náà lọ. Wọ́n ní tó bá sọ pé "Let there be light" ní àwọn ìpínlẹ̀, ìmọ́lẹ̀ yóò sì wà nìkan tí wọ́n fi tó wá létí. Nígbà tó náà sì ti wá rí báyìí, ọ̀nà wo la fẹ́ gbà láti dẹ́kun kírun nǹkan báyìí mọ́ wáyé mọ́? Bó tilẹ̀ jẹ́ pé ó dà pé lẹ́nu ọjọ́ mẹ́ta iná wa gbẹnu sókè dáadáa, iná ṣẹnu rí, ó dà pé àwọn agbègbè kan wọn bí agbègbè tèmi máa ń sọ láti bẹ̀rẹ̀ iná wa, ṣùgbọ́n à ń sanwó náà, à ń sanwó náà, iná ń lọ ní agbègbè mi. Ìpínlẹ̀ Èkó náà la wà o, à ń sanwó náà torí prepaid ni ọ̀pọ̀lọpọ̀ wa ń lò ń bẹ̀. Bóyá tó wá jẹ́ prepaid ló fi jẹ́ pé iná ò kì í lọ. Ṣé mo kó máa dàrọ́ pé ò ṣe ò jẹ́ ni? Kì í ṣe pé ọ̀rọ̀ pé Ẹ ló náà amúnáwá amúnáwá, ẹ máa sanwó ná. Táwọn bá ti fún wa ná, unit wo ní lọ, ó máa dúró síbẹ̀ ni. Tó bá sì fún wa ná, tó bá fún wa níná, bó ṣe ń fún wa ná tó, mo fẹ́rẹ̀ sọ pé tó bá fún mi nírú bíi bẹ́ẹ̀ tí kì í bá ṣe prepaid ni mò ń lò, màá ní rọ́ ni mi nígbà, mi nígbà tó yẹ pé kì í ṣe prepaid ni mò ń sọ o, ṣùgbọ́n pé iná yẹn dúró bó ṣe dúró nítòótọ́, mo lè fara mọ́, torí iye tá à ń san lówó iná ní oṣù aláti máa dọ́gbọ́n sínsìn ni pé àní tan ilé, àtàn ilé, iná wà ń bí, iná ò ní sí ń bí. Bẹ́ẹ̀ la ṣe ń ṣe ń sìn àlóná yàlà yòlò bí ó ṣe wù wá mọ́. Tó a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ̀ àwọn NEPA, àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná, wọ́n ti ẹ̀ kàn sí wa. Nǹkan iṣẹ́ kò tí kò pé 24 hours kan tó máa bá wa sọ̀rọ̀ báyìí. Wáyé pé láyé ìgbà kan ni a máa lọ bí ọjọ́ 3, ọjọ́ 4, ọjọ́ 5, ẹ ti fẹ́ tẹ̀mẹ́dìyẹ pa sí iléeṣẹ́ mọ̀nàmọ́ná, wọ́n tún máa fi ń ṣakọni. Ṣùgbọ́n ní kété tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ kíá náà ti fi tó àwọn oníròyìn létí, làánà sì ń gbé sí létí báyìí o. Kígbà tí iná bá dé, a kí yín pé káàbọ̀ sórí ètò Ká Sálàyé. Tí iná bá dé sọ́dọ̀ yín tẹ̀wé ètò Ká Sálàyé, a kí yín káàbọ̀. A dúpẹ́ fún àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ mọ̀nàmọ́ná, a sì dúpẹ́ lórí lọ́wọ́ àwọn ọ̀gá wọn tó ti jáṣẹ́ kunra báyìí, tí wọ́n fi sọ̀rọ̀ pé kò sẹ́ni tó lè mú mi, ẹni náà ẹni náà kí ló kàn mí, ṣèbẹ̀rù amúnáwá wà nílé títí wa. A dúpẹ́ pé Ọlọ́run ti bá wójútùú sí ọ̀rọ̀ títì yẹn. Ẹ jẹ́ ká lọ sí ti èwo náà. Wọ́n ní wọ́n fi ẹ̀sùn ìwà àjẹbánu kan ọ̀gá iléeṣẹ́ Amnesty. Tó kọ́nà ọba Ẹlẹ́dùmarè kó ṣàánú fún wa ni. Ṣe rí Amnesty tó bá ní kàn wò ó, wọ́n jẹ́ àwọn tí wọ́n iléeṣẹ́ olómìnira lẹ́yinjú àánú tó ń pè fún ká dáríjì ẹni tí ó bá ṣẹ̀, tàbí bóyá ó ṣẹ̀ àbí kò ṣẹ̀, àbó wà jàgídíjàgan kan, àbí ṣé àwọn onípele oríṣiríṣi làwọn èèyàn máa ń ṣe nígbà mìíràn máa ní à pé kí ló wá bẹ́lẹ̀ wá kíní kan. Wọ́n jẹ́ àwọn tó yẹ pé wọ́n máa ń jẹ́ àlàgàtà wípé kò yẹ kí wọ́n fi irú ìyà báyìí jẹ irú ẹni báyìí, àbí irú ẹni tẹ́ fẹ́ fìyà jẹ kò yẹ kẹ́ fìyà ẹ̀ jẹ. Irú nǹkan báyìí ni wọ́n ṣe. Wọ́n wà káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé ni wọ́n wà Nàìjíríà. Tẹ́ bá gbàgbé, wọ́n ń pè ńgbà kan Niger Delta fún wọn lẹ̀, Boko Haram ẹ kọ́ fún forgiveness kan dáríjì wọn, El-Zakzaky, gbogbo ẹ̀bẹ́ yẹn, irú nǹkan báyìí náà ṣe ayé lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ẹni tó wá jẹ́ adelé ìyẹn interim administrator ti Amnesty Office, iléeṣẹ́ Office Amnesty, ìyẹn Major General Barry Diomu, wọ́n ti rìtáyà o. Kí nìkan tí wọ́n ṣe? Ó kù ọ̀sẹ̀ 2 kí wọ́n kúrò lẹ́nu iṣẹ́ ni wọ́n bá san gbogbo owó iṣẹ́ àgbàṣe kan fún iléeṣẹ́ yìí. Wọ́n náà san ₦2.9 billion fún iléeṣẹ́ kan tó pè ní Alum Aviation láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn awakọ̀ bàálù 139. Ọ̀nà gbé náà fún wọn ní owó yìí, wọ́n sì san gbogbo owó ìtàn lẹ́sẹ̀ kan náà, ní ìtọ́ni pé ó lòdì sí òfin. À ń gbé iṣẹ́ fún yàn, à ń award contract jáde, wọn ló lòdì sí. Nígbà tí bàbá yìí ti bọ́, tí wọ́n ti fi bàbá yìí sí orí ipò yìí ní inú oṣù kejì, ní oṣù kẹsàn-án ọdún 2022, ọdún tó kọjá ni o, títí di àkókò tí wọ́n ṣe àṣemáṣe yìí ló ti dàbí pé àwọn ìwé ẹ̀sùn lọ́lọ́kan òjọ̀kan ti ń lọ sórí tébù NSA yẹn, Ribadu, ó ti ń lọ sórí tébù wọn pé ọ̀gbẹ́ni yìí kò ṣe dáadáa, kò ṣe kinní kan. Òun náà ti wá ń gbọ́ fìrìfìrì pé ó ṣeé ṣe kí wọ́n yọ òun, pé wọ́n lè má renew tenure àwọn, kò sí renew of tenure, ipò lè yọ òun lẹ́yìn kinní kan. Ló bá bu ọwọ́ lu 2.9 billion contract láìsí pé bóyá ó gbéṣẹ́ ìjáde fún àwọn kan wá bid fún un. Wọn ní kò sí àrídájú pé wọ́n polongo ẹ̀ síta pé ẹni tó bá lè wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn awakọ̀ bàálù wa bíi 139 pé kán wá, kò sí àrídájú fún un. Ṣùgbọ́n bàbá yìí ó ṣàbúwọ́lù ìwé yìí ìpè kan san. Ní àkọ́kọ́, kò sí àdájú pọ́n polongo iṣẹ́ ìsíta, ìyẹn ṣe lé. Ìkejì, wọ́n ní gbogbo iṣẹ́ àgbàṣe pátápátá tó bá gbé fún èèyàn, mobilization fee tó máa ń fún wọn 30% ní mobilization.
Òun wá fi ọwọ́ sí 100%, ó san gbogbo ẹ̀ tán lẹ́ẹ̀kan náà. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ní gbogbo wọn tó jọ ń ṣiṣẹ́ papọ̀, ìyẹn ní account section, auditing, gbogbo wọn, wọ́n ní pé gbogbo wọn pátápátá wọ́n ti ṣe ìbúra pé ọ̀rọ̀ yìí ò ní hàn síta. Wọ́n ti gbàgbé pé bá a ṣe ń yọ só bẹ́ẹ̀ náà là ń yọ gbọ́. Àwọn àyè látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, bàbá ṣáà ti kí i pé wọ́n kì í wọ́n káwọ́ sẹ́yìn má láti wá sọ̀rọ̀, nítorí bó ti jẹ́ pé wọ́n tí ì mú wọn ní ṣìnkún, ṣùgbọ́n ó ṣeé ṣe kí wọ́n gbá wọn mú. Pẹ̀lú gbogbo nǹkan tí à ń sọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìwà àjẹbánu, wọ́n yàn mí sípò, wọ́n yàn mí sípò, wọ́n yàn bí wa sípò, wọ́n yan ẹ̀yà wa sípò, ọmọ ẹlẹ́sìn mi náà yàn, ọmọ ẹlẹ́sìn wọn náà yàn. Ṣé ọ̀rọ̀ bí a ṣe fẹ́ ṣèlú ó ní ṣe pẹ̀lú ẹ̀sìn ni àbó ní ṣe pẹ̀lú ìlú ẹ̀yà tó ti wá? Yàtọ̀ sí yẹn, ṣé ọ̀rọ̀ pé ká ṣe òtítọ́ kí ẹ̀rí ọkàn jẹ́ wa, ká iṣẹ́ tó ní kí a ṣe ká ṣe ní ọ̀nà tó tọ́ àti tí ó yẹ, ṣé ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn àbí ẹ̀yà tá a ti jáde? Tó tá a bá fẹ́ wò ó sìn, wọ́n lè ní ẹ pé ẹ tó bá fẹ́ fàájù sìn, wọ́n lè ní ẹ torí kì í ṣe ẹ̀yà wọn ni, torí kì í ṣe ẹlẹ́sìn kan ni. Tí ọ̀rọ̀ yìí bá ti ń jáde báyìí, ṣé mọ̀ pé NSA yìí, ẹni tó jẹ́ pé security adviser, ẹ pé ẹmẹ̀sìn tó ń sìn, ẹ sì mọ ẹ̀yà ibi tó ti jáde, apá méjì lóde Nàìjíríà, káyọ̀tì máa ṣíra wa létí ilẹ̀ báyìí, ibi tọ́rọ̀ máa tó lọ tó bá yá, nígbà tó bá fà á tó bá tó kàwé tọ́rọ̀ máa lọ. Yàtọ̀ sí yẹn, ó nìkan láàárín àwọn mélòó ló bu ọwọ́ lu ìwé. Kì í tẹ́ ṣe irú nǹkan báyìí ló yẹ kán máa gbọ́ nírú irú iléeṣẹ́ báyìí, Amnesty International, ẹ̀ka wọn tó wà lédè Nàìjíríà tó ní kó lọ ṣàṣojú wa ń bẹ̀. Ó jẹ́ nǹkan tí ó bu omi tútù síyàn lọ́kàn gidi, nítorí túmọ̀ sí pé ṣẹ́rí ọkàn àwọn ènìyàn yìí, Ọlọ́run ti sọ ó ló jìn, inú wa jìn, ó jìn ju ilé ayé sí ọ̀run lọ. Ìyẹn ní ení ní ọ̀rọ̀ tí bẹ́mi ṣe rò ó ni o. Ní tí kejì, ó ní pé àwọn èèyàn a lè gbóòórùn bí ẹni ṣe máa hùwà tó bá níbẹ̀ wọ́n ní pé a lè gbóòórùn imú níkà kò lè gbóòórùn àṣebi. Ṣé ẹni tó yàn sípò retired, ṣé inú ibi tó ti retire gan, wọ́n ní ibẹ̀ ni ìbániwí, àìmágbọ̀jẹ̀gẹ́ rárá, serious discipline, ibẹ̀ ló wà. Òun náà ló tún débẹ̀ tó tún di pé bóyá rò pé nígbà tó ti yàn án sípò, inú wọ́n yàn án sípò sí kò mà tí pé ọdún 2, kò tí ì pọ́dún kan, September 22 àbí September, ó yẹ ká ní pò tí pọ́dún kan, September 2022 ni wọ́n yàn sípò, September 2023 náà la wà, ọ̀nà ló ti balẹ̀ jẹ́ 2.9 billion. Ká jẹ́ pé gbarú yẹn ṣiṣẹ́ kó ti wà ń bẹ̀ láti ìgbà tí ààrẹ Muhammadu Buhari ti wà láti 2015 náà ti gbà sí, náà ti fi sórí ipò yìí. Ọmọ yẹn tó ti máa kó jẹ, ẹ máa mú 2.9 2.9 láti 2015 títí dìgbà tí ààrẹ fi kúrò lórí àlééfà, ìyẹn ààrẹ àná. Ẹmọ tó ti máa kó jẹ, tó ti máa kó pamọ́, ẹmọ ah ọlọ́ọ̀bẹ Elédùmarè, ó mọ bó ṣe ń dájọ́ àfẹ̀yìn pẹ̀ràn tó ó ní pé kó wá fi mú finá, kó wá fi mú dán kíní báyìí, kó wá fi mú winá òfin, nítorí ẹni tí ó bá ṣẹ̀, ẹni tó bá ṣàṣemáṣe, òun náà ló máa ṣàlàyé rẹ̀. Wọ́n ti ní kó náà wá ṣàlàyé rẹ̀. Ọlọ́ọ̀bẹ Elédùmarè á gbà fún un, alálàyé rẹ̀, aríròyìn rẹ̀ sọdélẹ̀, nítorí ẹni tó bá fi sí ipò tó tọ́ láti mójútó nǹkan tó yẹ kó mójútó, tí ò bá ti mójútó, dájúdájú á wá sọ tẹnu ẹ̀. Wọ́n ti ní kó wá wí tẹnu ẹ̀ lọ́dọ̀ ìjọba, yóò sì wí tẹnu ẹ̀, yóò wí tẹnu ẹ̀ fáwọn aráàlú náà. Ìyẹn náà bala ti ọ̀rọ̀ ẹni tó fi sí ipò amnesty tó kówó òlù ná, nítorí pé wọ́n fi jóyàwó dì, ó wá ní òun lè gbé adìyẹ, adìyẹ tó wá gbé, òun ò tí wá gbẹ́ dìyẹ, erin ló gbé. Ẹ jẹ́ ká lè rí agbára tá a bá padà dé, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé lónìí. Ohun tí mo fẹ́ kí àwa aráalé ká jọ jomitoro ọ̀rọ̀ lé lórí, ó ní ṣe pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo lọ́wọ́lọ́wọ́ báyìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lákọ̀ọ́kọ́ náà wípé Ọlọ́run mú ẹsẹ̀ Gómìnà wa padà sórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n gbé wọn sínú nǹkan kan padà sórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹsẹ̀ tí wọ́n fi rìn jáde náà tó fi rìn padà wọlé. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run. Àdúrà gbogbo wa gbà nígbà tá a gbóhùn àdúrà sókè. Gbogbo àti wọ́n wà ní òkè òkun lọ́hùn náà láti rí gbogbo àwọn nǹkan tí ó ń lọ tó ń ṣẹlẹ̀, tí a sì tún máa ń sọ lórí ètò náà pé àti ẹ̀dúpẹ́ pé igbákejì gómìnà ó ń tẹ̀lé àwọn nǹkan tí gómìnà fi sílẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn ètò hàn sí àwa ní ìpínlẹ̀ Èkó lọ́wọ́ àti táwọn oníròyìn ń gbé, àwọn tó wà ní ìpínlẹ̀ Ondo tí wọ́n ń gbé tó sì ń tẹ̀ wá lọ́wọ́. Ní ìtẹ̀síwájú àwọn nǹkan yìí, a gbọ́ nígbà kan tán ni pé ẹni tó ń delé fún gómìnà nígbà tó ń gba ìtọ́jú ní orílẹ̀-èdè Germany, pé ó dà pé ìròyìn ẹ̀ ṣàhàn kàkà kan sọ kàkàkiri, àyè sọ ni kò sẹ́ni tó lè fìdí ẹ̀ múlẹ̀. Lára àwọn iṣẹ́ tí gómìnà sì ń ṣe kó tó di pé ara fẹ́ sinmi tán fi lọ gba ìtọ́jú, igbákejì wọn mọ̀ nípa iṣẹ́ yìí, ó sì ń tẹ̀síwájú nípa nínú iṣẹ́ náà. Bó jẹ́ pé àwọn míì náà tún wọlé, ó tún jáde nínú ẹ̀ tó yẹ pé wọ́n láti mójútó ní kíákíá, nítorí pé etí wọn lè dá dúró di ìgbà tí gómìnà fi máa dé. Lára ẹ̀ náà ń sọ pé Ayédàtiwa kókó fẹ̀ kan gbà kí àwọn ilégbèmọ̀ aṣòfin, àwọn ẹgbẹ́ alátakò ń dìde ńgbà náà pé kí wọ́n kúfẹ̀ kan ṣèbúra fún igbákejì gómìnà tó ń delé ńgbà tó yẹ pé gómìnà tó lọ fún leave kò tí ì padà dé. Tẹ́ ẹ bá sì gbàgbé, wọ́n súnjọ́ sí súnjọ́ sí súnjọ́ sí ńgbà tẹni tó yẹ pé ẹni tó kú fẹ́ ṣe adarí ìlú arò tí ìmúkun tó ṣé afẹ́ ní pé kókó fẹ́ kan máa bọ̀ kó wá mójútó lù, olókùn ò lè máa darí ìlú. Ńgbà tára wọn sì ti yá tó lè koko tán ni wọ́n padà wálé. Ẹ jẹ́ ká wá wò báyìí, nígbà tí wọ́n dé, kété tí wọ́n dé, wọn ò fi falẹ̀ rárá kó tó di pé wọ́n bọ́ sí ẹnu iṣẹ́. Nígbà tó ti wá dé ẹnu iṣẹ́, oríṣiríṣi nǹkan ìròyìn ló ti ń jáde. A gbọ́ pé àwọn pẹ̀lú gbákejì wọn wọ́n tahùn síra, àbí wọ́n gbéná wojú ara wọn, àbí wọ́n ní wọ́n fẹ́ rí, àbí wọ́n ní kó rìn sọ. Kì í ṣe ìyẹn nìkan tá à ń sọ. A fẹ́ mú àwọn ọ̀rọ̀ méjì pàdé ara wọn ni. Nígbà tí wọ́n ti dé, ara nǹkan tí a tún ti rí tó ìròyìn tó tún jáde dáadáa tá a tún gbọ́, òun náà ni pé iṣẹ́ ìdàgbàsókè ìpínlẹ̀ Ondo ó sì ń tẹ̀síwájú, nítorí ẹ̀ pé ó jẹ́ nǹkan ìwúrí wípé àrí ìdààmú kankan lórí ẹ̀. Ara ẹ̀ náà ni ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè, agbègbè ìdàgbàsókè tí wọ́n tún tẹ̀síwájú, tó yẹ pé gbogbo náà máa kópa nínú ìbò tí ó ń bọ̀ lọ́nà, ìyẹn ní ọdún 2024. Lẹ́yìn ìgbà eléyìí ni a ti sọ̀yẹn ṣáájú ní abala eléyìí ní ti gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú gómìnà àti igbákejì gómìnà, èyí tí wọ́n ní kí wọ́n padà sí ibi tí wọ́n ti yàn wọ́n wá láti wá máa bá gómìnà ṣiṣẹ́ àti igbákejì tó ti yàn wọ́n wá pé kán padà sí ibẹ̀. Wọ́n sì dá gbogbo àwọn tí wọ́n sì dá gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ nípa ti ìròyìn ti igbákejì gómìnà, wọ́n dá gbogbo wọn dúró pátápátá pé gbogbo àkígbà tí igbákejì gómìnà bá nílò àwọn oníròyìn, àwọn media aides wọn láti tẹ̀lé wọn, yí pé kí Ministry of Information kó ó máa jẹ́ ọ̀nà máa wà ní ojúkò láti máa ṣiṣẹ́ láti àkókò yìí lọ. Tí wọ́n sì pa á láṣẹ pé gbogbo àwọn tí wọ́n dá dúró, gbogbo irinṣẹ́, gbogbo nǹkan tí wọ́n ń lò láti bá ọ́fíìsì gómìnà àti igbákejì gómìnà ṣiṣẹ́, kí wọ́n kó fún acting permanent secretary nígbà náà, pé kíákíá ni ìdádúró wọn ó bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká wá pa méjèèjì pọ̀ báyìí. Wọ́n níbi tí erin méjì bá ti jà, pé koríko bẹ̀ ètò bá tí ò bá parí rárá, àti rẹ́nu sọ yóò ṣe díẹ̀ kó tó lè sọ délẹ̀. Ńgbà tí àwọn gbà yín ṣiṣẹ́ ẹ̀yin méjèèjì kákọ́ bẹ̀ látàárọ̀, ara àwa òṣìṣẹ́, àwa òṣìṣẹ́ tó bá gbà wá síṣẹ́, kí ni tiwa láti máa dúró sẹ́yìn ilé àbí dúró sẹ́yìn ilé? Ṣé nítorí ní ta fẹ́ jẹ ni, àbí ní ta fẹ́ mu, tàbí nítorí tẹ́lẹ̀ yìí fún mi, àbí ó fẹ́ gbójú rere lọ́dọ̀ lágbájá, lọ́dọ̀ tàmẹ̀dù? Ṣé n tó fà á tó fi di pé ẹ wá di pé n tí Ẹ lérò lọ́kàn tí òun lẹ́ ń sọ síta, àbí ẹ lérò pé nǹkan tí ẹni tẹ́ ń ṣiṣẹ́ fún lérò lọ́kàn òun náà lẹ́yìn náà ní lọ́kàn lẹ́ ń sọ síta? Òwe Yorùbá kan ni pé a kì í gbọ́n, a kì í gbénu ọlọ́rọ̀ mọ tí ọlọ́rọ̀ fẹ́ sọ. Tòótọ́ ni, ẹ lè má lè gbénu ọlọ́rọ̀ mọ nǹkan tọ́lọ́rọ̀ fẹ́ sọ, ṣùgbọ́n nígbà tọ́lọ́rọ̀ ò bá sọ jáde, tẹ́ wá nítorí pé ó fi ń hùwà, èyí náà wá fi ń sọ̀rọ̀ jáde gẹ́gẹ́ bí òṣìṣẹ́, ṣé nǹkan tó lẹ́tọ̀ọ́ ni? Ṣé nǹkan tó bójúmu ni? Gẹ́gẹ́ bí ẹni tó ṣe ìbúra láti jẹ́ òṣìṣẹ́ fún ìjọba àti láti rí i pé nǹkan tí wọ́n bá fún òun, assignment tí wọ́n bá fún òun, òun máa ṣe lọ́nà tó tọ́ àti tí ó yẹ, ṣé nǹkan tó bójúmu láti máa pọ̀n sẹ́yìn kan àbí méjì? Ẹ má gbàgbé, àwọn méjèèjì yìí, ìbò ló gbé wọn dé orí àléfà, wọ́n sì ní ọjọ́ tí wọ́n máa lò. Bó tilẹ̀ jẹ́ pé gómìnà sáà wọn ẹlẹ́ẹ̀kejì ó máa tẹnubẹ́po báyìí ní ọdún 2024. Igbákejì wọn kò ń kọ́ ló bá wọn ṣe sáà tàkọ́kọ́, ọdún 4 àkọ́kọ́, ọdún 4 ẹ̀kejì òun ló ń bá wọn ṣe. Ó ṣe wá jẹ́ pé tí àwọn gómìnà tán bá ti fẹ́ kúrò, bóyá ti ṣe sáà méjì, bóyá dẹ́pútì àkọ́kọ́ tó bá wọn ṣe kò ní bá wọn ṣe tẹ́lẹ̀ kejì, àkọ́kọ́ tó bá wọn ṣe náà, ìjà náà máa fi pẹ́ ta, wọ́n máa fìjà túká ni. Ìmíì tó bá yìí jẹ́ pé wọ́n fìjà túká, igbákejì lè bínú lọ kó lọ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú míì, òun fẹ́ di gómìnà, òun fẹ́ ṣe. Ṣé ẹ̀ṣẹ̀ wà nù kí adarí kan kí ó fa iṣẹ́ lé igbákejì ẹ̀ lọ́wọ́? Ó dáa, ẹ fẹ́ gbà pé ó ṣe dẹ́pútì fún ọdún 8 àbí ọdún 4, ó tún wá fẹ́ di gómìnà, ẹ̀yin nìkan náà dáyé fún ni. Èmi náà gbà bẹ́ẹ̀ pé tòótọ́ ni. Ṣùgbọ́n láàárín àwọn adarí méjì, ìyẹn gómìnà àti igbákejì gómìnà, kí ló fà á tó fi di pé ìjà àṣà ló máa ń gbẹ̀yìn ọ̀rẹ́ wọn níbi tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀? Kì í ṣe tìpínlẹ̀ Ondo, àní pé ìpínlẹ̀ Ondo ń jà lọ́wọ́lọ́wọ́ o. Akọni ká wo wọ́n ní ọjọ́ gàtẹ́ kò jọ gàtẹ́, ká wá wò ó síra wọn. Wọ́n dé tàìdé, wọ́n dáwọn elédùn látàrí ọ̀rọ̀ táwọn kan ti sọ. Ó lè jẹ́ pé tòótọ́ ẹ̀rí máa jẹ́ mi ìṣó wà lọ́wọ́ gómìnà, ṣùgbọ́n ẹ rò pé nǹkan tó yẹ kí wọ́n ṣe láàrin ara wọn ni, kì í ṣe nǹkan tó yẹ kó hàn sí ìlú débi pé máa ní àwọn ọmọ Nàìjíríà gan, báwọn ọmọ ìpínlẹ̀ Ondo gan tí wọ́n ṣe wá fẹ́ pọ̀ báyìí. Bàbá wa Akérèdọ́lù ní sáà tàkọ́kọ́, ẹ̀yìn àtìgbàkejì yín, ìjà ẹ̀ débi pé oníkálukú ẹ̀kàn gbà àmọ̀ pé ẹ̀yìn olóṣèlú náà bára ẹ̀dà sọ̀hún ní tolóṣèlú, kò sí àbí kílẹ̀ yìí máa ń pè náà, bára ẹ̀ wá ń bí ni, kì í ṣe bára ẹ̀dà sọ̀hún. Kò sí permanent enemy nínú òṣèlú, ṣùgbọ́n tẹ́ ẹ fi hàn sára àta ẹ ló máa jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ máa bẹ̀rẹ̀ sí lọ para wọn nítorí títí yín, nítorí nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Àwọn kan tó yẹ pé wọ́n ti mú Ayédatiwa ní Ọlọ́run àwọn ni o, gómìnà gbọ́dọ̀ mí, nǹkan kò gbọ́dọ̀ ṣe é. Àwọn kan sì ti mú gómìnà Akérèdọ́lù ní Ọlọ́run àwọn ni, mímí gbọ́dọ̀ mí. Kọ́ méjì wá pàdé ní ẹsẹ̀ ògbèjì, kí ló máa ṣẹlẹ̀? Á di kó máa gba ẹ̀jẹ̀ lára ara wọn. Èyí tẹ́ jádarí wa lórí ètò Ká Sálàyé, ó lání ká máa fi ọ̀rọ̀ jómi tó rọ̀rọ̀ lé lórí. Ṣé ìwà tí ẹ̀ ń wù nípa pé ipò tẹ́ ẹ dì mọ́ àbí ipò tẹ́ ẹ wà, àbá gómìnà, àdá gómìnà lẹ́bi o, àdágbẹ́kejì lẹ́bi o, a ti sọ ti àwọn òṣìṣẹ́, a kàn fẹ́ mú ti àwọn adarí méjì ni pé ó ṣe jẹ́ pé gbogbo ìgbà ọ̀rọ̀ yóò kì í yẹra nígbà tá a bá fẹ́ túká. Kì í ṣe ibẹ̀ nìkan ló ti ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ ní ti ilé ti ìjọba àpapọ̀ náà díẹ̀ ní ìbá ṣe ń sọ yìí, àárín bàbá wa Ọbásanjọ́ àti Àtíkù, wọn kàn ń bára wọn lọ́wọ́, wọn rẹ́rìn, wọ́n họ́ọ̀gì ara wọn ni. Ṣùgbọ́n nǹkan kan ó wà lára tó pé wọ́n ní sẹ́ẹ̀ kò ní tó ẹ lọ́wọ́, kò sì ní rí gbà. Ó di báyé ń sọ, ó sì wà lórí ẹ̀. Ẹ jẹ́ ká àwọn àwòkọ́ṣe míì. Irú ìpínlẹ̀ Èkó ń sìn, látìgbà tí Sanwó-Olú ti wà ń bẹ̀, ẹ̀sà ẹ̀kejì náà ń lò lọ yìí, òun àti Hamzat náà jọ bẹ̀rẹ̀ ní sáà tàkọ́kọ́, wọ́n tún jọ dùn ún ní sáà tẹ̀kejì, wọ́n tún jọ wà ń bẹ̀ báyìí náà ni. Àfijọ́ kan gbọ́ pé àwọn oníròyìn sọ báyìí àbí Hamzat sọ báyìí. Bákan náà nìyàwó wọn, ọjọ́ ń kọ̀wọ́ náà, jọ ń kẹgbẹ́ náà, jọ ń ṣe gbogbo ẹ̀ nítùbí ìnùbí ni. Tá a bá gbàgbé náà ní ti àwọn tìjọba ààrẹ tó kọjá, ààrẹ Muhammadu Buhari, sáà alákọ̀ọ́kọ́ ti Muhammadu Buhari, àwọn àtọ̀ṣíbàjò Pẹ́kípẹ́kí báyìí ni. Nígbà tó máa di sáà ẹlẹ́ẹ̀kejì, ṣe ló dàbíi pé agbára káká la fi gbóhùn Ọ̀ṣínbàjò fún ọdún 4 ètò ṣègbẹ̀yìn nígbà tó jẹ́ igbákejì ààrẹ. Lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Ẹdó, àtìgbọ́n tó ń ṣẹlẹ̀ ń bẹ̀, ọ̀rọ̀ náà ti kọjá pé àà ìbò náà fẹ́ bá dá, ìbò náà fẹ́ bá já sí, ìbò náà fẹ́ fàdé, ìbò náà fẹ́ mú lọ. Ó ń fà lọ́wọ́lọ́wọ́, àmọ́ bí tí wọ́n máa bá jáde, nítorí pé ìdìbò míì ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Ẹdó. Bóyá gbàkejì tẹ̀ nífẹ̀ẹ́ láti di gómìnà ni, bóyá kò sì nífẹ̀ẹ́, a lè sọ. Ṣùgbọ́n ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo, ó ń farajọ ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó. Ó ṣẹlẹ̀ níjọba àpapọ̀, ó ṣẹlẹ̀ láwọn ìpínlẹ̀. Ẹ tó wá jẹ́ ká wò báyìí ní sáà tàkọ́kọ́ wa, ẹni tó jẹ́ ààrẹ wa lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà tó fi jẹ́ gómìnà nípínlẹ̀ Èkó, igbákejì wọn obìnrin ni. Nígbà tó máa parí, ó rẹ̀ pé wọ́n fẹ́ lò tó, nígbà tó máa fi lo ọdún 8 wọn, bóyá ni wọ́n lò tó dẹ́pútì mẹ́ta sí mẹ́rin. Wọ́n lo Pedro, wọ́n lo màmá làkọ́kọ́, Akérèlébọ̀kùnà làkọ́kọ́, wọ́n lo Pedro, ó dà pé wọ́n tún lo máa nǹkan, ó dà pé mẹ́ta àbí mẹ́rin ni wọ́n lò. Ẹni tó bá ń parí ṣá, ẹni tó kájọ gbogbo ẹ̀, tó bá ń kásẹ̀ gbogbo ẹ̀ lẹ́ngbà náà, ó dàbí mẹ́ta náà lò àbí mẹ́rin. Ńgbà tí Rájí Fáṣọlá náà débẹ̀, bó tilẹ̀ jẹ́ pé ó dà pé àwọn ò ní wàhálà kankan pẹ̀lú dẹ́pútì wọn àwọn ìkíní ní tó hàn sóníròyìn ààrí, ṣùgbọ́n ńgbà tó máa ṣe sáà ẹlẹ́ẹ̀kejì, dẹ́pútì mi làwọn náà lò. Bákan náà ni Ambode ò láǹfààní àti lo sáà 2 ọ̀yàn ọdún 8, ṣùgbọ́n àwọn náà ń gbà tí wọ́n àrí wàhálà. Ó rà pé ìpínlẹ̀ Èkó bóyá àwọn ní àwọn ìfaradà díẹ̀ láì gbà tá a ti bẹ̀rẹ̀ ìjọba àwarawa yìí, àwọn ní ìfaradà díẹ̀ nípa igbákejì wọn yàtọ̀ sí ti sáà ọdún 8 àkọ́kọ́ títí bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nígbà tó jẹ́ gómìnà nípínlẹ̀ Èkó. Lẹ́yìn ìgbà náà, ó rà pé èdè wọn yéra wọn dáadáa, ṣùgbọ́n àwọn yòókù bóyá pé àkéfi bẹ́ẹ̀ gbóhùn àwọn igbákejì. Ìpínlẹ̀ Ògùn náà ó máa ń fẹ́ wáyé náà, ṣùgbọ́n bí ò bá ṣe pẹ̀lú wọn á jẹ́ pẹ̀lú mi, ṣùgbọ́n tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ àti ẹ̀ gbọ́ awuyewuye yẹn kan yẹn ní ìpínlẹ̀ Ògùn. Ìpínlẹ̀ Ọ̀yọ́ bákan náà lọ́mọ ṣe ṣorí ń bẹ̀, tó fi jẹ́ pé tá a máa ṣe sáà alákọ̀ọ́kọ́, agbára káká ló máa fi parí sáà alákọ̀ọ́kọ́ pẹ̀lú dẹ́pútì wọn. Tó máa ṣe ẹlẹ́ẹ̀kejì báyìí, dẹ́pútì míì náà máa gbé wọlé. Dẹ́pútì míì tó bá gbé wọlé, tó bá ti jẹ́ni tó wà ambitious, tó yẹ pé èmi náà fẹ́ di gómìnà, èyí tó náà ń wo òkè kan, ń wo ibìkan lókè lálálá tó fẹ́ lọ, wàhálà máa ṣẹlẹ̀. Ó sì jẹ́ pé ipò ó máa ń dá wàhálà lẹ̀ láàárín ẹ̀yin adarí wa, ẹ̀yin olóṣèlú wa. Bẹ́ẹ̀ sì rèé, ń táràlú ń béèrè lọ́wọ́ yín gan, ẹ̀ kúfẹ̀ẹ́ kan jẹ́ kó tó wọn lọ́wọ́. Aráàlú tẹ́ ẹ lo, ẹ má wọ̀ọ́rì, after lẹ́yìn tá a bá ṣe sáà lákọ̀ọ́kọ́ ẹ̀ tán, sáà ẹlẹ́ẹ̀kejì ẹ máa gbádùn wa bóyìnbó ṣe ń gbádùn kọfí, ẹ farabalẹ̀, àwọn aráàlú tún tẹ̀lé wa tún dìbò fún yín. Nígbà táwọn aráàlú tẹ́ ẹ ń sọ̀rọ̀ dídùn fáráàlú, tó ń dáríjì yín, tẹ́ ẹ sì ń padà wá, tó sì tún dìbò fún yín, kó wá dé pé inú ò lè sọ̀rọ̀ ń tùbí nùbí láàárín ẹ̀yin àti igbákejì yín, kọ́rọ̀ yín yẹra yín, dípò tẹ́ máa di pé ẹ wá máa fọ nǹkan tó jẹ́ nǹkan àṣírí, ẹ máa fọ níta gbangba. Èmi rò pé lórí ètò Ká Sálàyé, ó yẹ ká tàn mọ́lẹ̀ sáwọn nǹkan báyìí díẹ̀, nítorí àwọn èèyàn ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ẹ̀yin adarí wa, pàápàá jùlọ ẹ̀yin olóṣèlú. Àwọn ìgbésẹ̀ kígbésẹ̀ tẹ́ bá gbé, ẹ alọ́ ẹ máa ń padà sí ọ̀dọ̀ aráàlú, kì í ṣe nǹkan tó dáa ni, kì í ṣe nǹkan tó dáa. Ó máa ní ìpalára ní àárín ìlú. Ìjà máa ń wà, ìjà gbòòrò máa ń wà, ìkùnsínú máa ń wà, ẹ̀tanú máa ń wà, ẹ̀san máa ń wà, àrankàn máa ń wà. Ẹ jẹ́ ká gbìyànjú láti rí i pé ipò tí a bá wà, a ṣe dáadáa o. Kò wá sí ẹnikẹ́ni tó lè dé ipò bí kò bá ṣe pé Ọlọ́run ọba ló fi fún un. Ẹ má gbàgbé àwọn kan dùn títí títí tí tó fi jáde láyé, wọn rí ipò náà mú. Ìwọ wá ní àǹfààní láti rí lò lákọ̀ọ́kọ́ àbí lẹ́ẹ̀kejì, ó wá di pé kẹ́ máa tutọ́ síra yín lójú lórí pé kí ni ipò tí mo dé yìí ò lè débẹ̀, ọmọ ẹ̀yìn mi ló jẹ́, àbúrò mi ló jẹ́, òjíṣẹ́ mi ló jẹ́, bẹ́ẹ̀ náà ló ṣe máa wà. Ọlọ́run bá ló yànyàn sípò nítòótọ́. Ah, táyé bá gbà mí, máa ṣe àpẹẹrẹ èèyàn kan, wọ́n dá dúró lẹ́nu ilé iṣẹ́ tó ti ń ṣiṣẹ́ náà, bá pè sí ìjọba àpapọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Ó sì wà níjọba àpapọ̀ tó gbà ní ẹ̀ka ìròyìn. Talẹ́yìn náà ìjórè ni. Títí ìgbà mìíràn tó máa bí mi Adéjọkẹ́ pàdé lórí ètò Ká Sálàyé, ire àti ayọ̀, ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.